Ọ̀sẹ̀ yìí ni ayẹyẹ ìgbéyàwó ọ̀kan lára àwọn olórí Ọọ̀ni Ìfẹ́. Ebenezer Obey Commander, gbajúgbajà òǹkọrin jùjú táwọn èèyàn tún ń pè ní Bàbá Mílíkì, ló kọrin nínú ọ̀kan lára àwọn àwo orin rẹ̀ ayé ọjọ́un pé àwa ọkùnrin lè láya púpọ̀, kò burú, ọkùnrin kan ṣoṣo lọ́ba olúwa mi yàn fóbìnrin. Orin yìí ló wọ ọ̀rọ̀ aláṣẹ ìkejì òrìṣà Ọọ̀ni tilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, àròlé Ọlọ́fin Àdìmúlà, pẹ̀lú bí orí adé náà ṣe fi ìwé ìpè síta báyìí láti ṣe ayẹyẹ ìdúpẹ́ ìgbéyàwó láàrin òun àti olórí Elizabeth Ọpẹ́olúwa Akínmúdà. Olórí Elizabeth wà lára àwọn ìyàwó mẹ́fà tí àwọn mọ̀lẹ́bí Ọ̀ọ̀ni lọ ṣèdáná wọn lọ́dún 2022. Oṣù kẹsàn-án náà ni wọ́n lọ tọrọ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo ọ̀hún. Ká rántí pé olórí Ọpẹ́olúwa gangan ni ìyàwó kejì Ọ̀ọ̀ni, òun ló tẹ̀lé olórí Mariam Anako tó wáyé tẹ̀lé ara wọn lọ́dún tó kọjá. Wọ́n ti ṣègbéyàwó ọ̀hún tẹ́lẹ̀, ṣùgbọ́n tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú wọnú ààfin tìlù tìfọn pẹ̀lú iyì àtàwọn ètò ìbílẹ̀ tó yẹ. Láti ọjọ́ 10 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ti ń fi ìwé ìpeni àrà ọ̀tọ̀ sí ayẹyẹ ìwẹ̀jẹwẹ̀mu tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ránṣẹ́. Èyí ni wọ́n ní yóò wáyé lẹ́yìn tí wọ́n bá ti ṣe gbogbo ètò ìbílẹ̀ tó yẹ láti mú olórí náà wọnú ààfin ọba àlàyé ìlú Ilé-Ifẹ̀ yìí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún yìí. Inú ààfin Ọ̀ọ̀ni tó wà ní Ẹnuwá nílùú Ilé-Ifẹ̀ làwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ yóò péjọ sí láti gba ìyàwó náà wọlé. Babaṣọlá Florence ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.